Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Mo kò fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin kan ni, àwọn ọkọ tó níyàwó tó wá lọ ṣàṣemáṣe, tó lọ bímọ síta, tó jẹ́ kí ìyàwó, tó jẹ́ káwọn ọmọ wọn mọ̀. It's very, very wrong. It's very, very wrong. We've seen it in history tó yẹ pé ọkùnrin máa bímọ sóríṣiríṣi ìlú, kò ní jẹ́ káwọn ọmọ òun mọ̀, wọ́n á wá lọ fẹ́ra wọn lọ́jọ́ iwájú. Ìpáyà wà pé kẹ́rù máa bàyàn, especially tí wọ́n bá níyàwó tó yẹ pé legal wedding lẹ ṣe, but ìpáyà tí o ò ní fún láti má lè bá ẹlòmíì sùn, ó wá lọ bá ẹlòmíì sùn, wá lóyún fún ẹ. Respect her and let her know. Respect àwọn ọmọ ẹ, jẹ́ káwọn ọmọ ẹ mọ̀ pé ṣàṣemáṣe síta. Kò sọ́mọ àlè níbì kankan, ọmọ ọkọ ló wà, wọ́n ṣe máa ń sọ. Tí wọ́n bá bímọ, jẹ́ káwọn ọmọ ẹ mọ̀, because it's just disrespectful. Tó bá tiẹ̀ ń páyà ìyàwó, àwọn ọmọ ńkọ́? Tó bá lọ pàdé níjọ́ kan ní kan, tó bá lọ ṣàlera wọn, tó bá fẹ́ra wọn, pé ó máa ń ṣẹlẹ̀ tó yẹ pẹ̀lú mi, ìjọ́ tó bá kú báyìí ló máa kó gba ọmọ yẹn dé. It's very, very wrong. And àwọn ọmọ tó máa ń bí síta ń gbà mí, àwọn ló máa ń jọ ọkọ jù. Tó bá rí wọn báyìí, wá sí mọ̀ pé ọkọ ẹ ló bí wọn. Let your wife know, let your kids know, because tó bá tètè sọ fún àwọn ọmọ ẹ, wọ́n á wò pé ṣé bàbá yìí ká wọn kún. Kí ló fẹ́ sọ fún wọn? Ṣé ó fẹ́ sọ pé mistake ni? Kì í ṣe pé ọmọ òòjọ́. Ẹlòmíì, wọ́n ti bímọ fún àwọn ọmọ ẹ, ti wà in their 20s, wọ́n ti wà teenager, kì í ṣe ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí. Àwọn ọmọ míì, wọ́n tiẹ̀ ti dàgbà. Ẹlòmíì, kó tó mọ bàbá ẹ̀, ìyá yẹn máa tún gbé ọmọ sá fún bàbá tó bí. Gbogbo nǹkan báyìí kò tọ̀nà, kò dáa rárá. Ẹlòmíì tó bá 40 ló ṣe máa mọ̀ pé ẹni tó bí òun fún rẹ̀ ọ̀. A máa ń rí lórí TV, paternity court tó yẹ kó máa wá, ó lè kọkùnrin mẹ́rin wá. Ìgbà míì kan ni wọ́n máa jẹ́ bàbá ọmọ, ìgbà míì kankan ni wọ́n lè máa jẹ́. Obìnrin pàápàá ńgbà míì, àwọn obìnrin míì wà promiscuous, because ebi bá tiẹ̀ ń pààyàn, you can stick with one man pé o tiẹ̀ fẹ́ yán àlè. You can't just be sleeping with different ọkùnrin, torí gbogbo àrùn tó tiẹ̀ wá ń tà yà, àrùn míì wà kò gbóògùn. Ọlọ́run máa mú gbogbo wa bó sọ. Ọkùnrin, ẹ jọ̀ọ́, tẹ́ bá bímọ, ẹ káwọn ọmọ yín mọ̀, ẹ yẹ kó mọ siblings wọn. Then àwọn obìnrin náà, ó máa dùn yán. Ìwé ẹlòmíràn ní ẹ kò sí, kò ṣe nǹkan kan fún òun yẹ, ó ṣe nǹkan kan fún ẹ, because wàhálà tún máa dé ńgbà míì nìyẹn, jealousness, enviness between those kids àtàwọn ọmọ tiẹ̀, because tí àwọn ọmọ tiẹ̀ bá ń gbádùn nínú ilé, táwọn yẹn ò gbádùn níta, owú jíjẹ tún máa pẹ̀lú. Àìmọye wàhálà tó yẹ kó máa jókòó jẹ́jẹ́ ńgbà míì, a máa lọ fọwọ́ fà ní, especially men. Ẹlòmíì ti kú sí, àwọn wàhálà tó fi sílẹ̀, àwọn ọmọ yẹn lọ́rùn kò sífẹ̀ẹ́. Ọmọ ìyá mi lélẹ̀, eléyìí ò ń ṣọmọ ìyá mi. Ọmọ bàbá mi lélẹ̀, eléyìí ò ń ṣọmọ bàbá mi. Yẹn lè máa rántí títí títí tí. And ìgbà míì ó máa ń wà overwhelming fún yàn. I don't know nǹkan tọkùnrin fẹ́ gbà nínú pé kẹ́kọ̀ọ́ máa bí ọmọ jọ. Àánú obìnrin náà, ẹlòmíì wò pé tó bá ti bímọ, ọkùnrin ò ní fòun sílẹ̀. Ọkùnrin bá máa dúró tìyàn ni o. Kò sí nǹkan tíyàn lè ṣe fọkùnrin tó bá máa lọ, á lọ. Bọ́ ẹ̀yin ọkùnrin tó bá bímọ fún yẹn, jẹ́ káwọn ìyàwó yín mọ̀, jẹ́ kí àwọn ọmọ yín náà mọ̀ pé ọmọ yín rèé o, siblings wọn ni. Ọlọ́run ní mú gbogbo wa àdé ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out to you.